إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونصلي ونسلم على خير الأنام محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Dájúdájú ọpẹ́ dúdú tí Ọlọ́run ọba ni ń ṣe. Lábẹ́ eléyìí a dúpẹ́ fún ọba náà, ọba tó dá wa sórí dáadáa, èyí tí a mọ̀ sí Islam. Ọba náà ni a dúpẹ́ fún. Ó tún wá wò ó fẹ́ láì wo àwọn àṣìṣe wa àti àwọn ẹ̀ṣẹ̀ wa, ó ní ká ṣẹ́kù lórí Islam náà fi di wákàtí tí a ń bára wa sọ̀rọ̀ yìí. Ọba tó ṣe léyìí, a dúpẹ́ fún ọba náà. Ọlọ́run kó wọlá ọpẹ́ tí a dún fún yìí, gbogbo ohun tó ṣẹ́kù lóore nínú Islam, kọ́lọ́run kó fi ṣe sàrá fẹ́nìkọ̀ọ̀kan wa. Kọ́lọ́run jẹ́ kó rọrùn fún wa jù báyìí lọ láti ṣe. Kọ́lọ́run jẹ́ kí a ṣe ká fi gbaládá tó pọ̀ ju ohun tá a ṣe lọ, ọláàánú ẹ̀ àti àyè pé méjì rẹ̀. Ọba yìí, òun náà ni ó fi iṣẹ́ òdodo, ẹ̀sìn òdodo fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa jẹ́ iṣẹ́ náà pẹ̀lú òdodo títí ó fi lọ. Ó ṣe àlàyé nǹkan kọ̀ọ̀kan ní yékéyéké, kò fi kan bù kan mọ́lẹ̀, kò fi kan bù kan nínú. Ó fi wálẹ̀ lórí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tó já sí pé òkùnkùn kan ò lè borí ẹ̀. Orí ẹ̀ ló fi wá sí títí ó fi lọ. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, ọba aláàánú jùlọ, wípé kí ó bá wa ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni tí wọ́n sin Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀. Kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn sahabatul kiram, àwọn ẹni tí wọ́n dúró tì í, tí wọ́n ró mọ́, tí wọ́n fi gbé Islam lárugẹ, tí Islam fi ń jẹ́ Islam lénìí. Ọlọ́run kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fáwọn náà lálùkìyàmà. Gbogbo ìṣẹ̀mí tí wọ́n ṣe láyé léyìí tó mú ìgbádùn lọ, kọ́lọ́run kó jẹ́ kí ìgbádùn ti alùkìyàmà kó dá fún wọn gbé táyé wọn lọ. Ọláàánú Ọlọ́run ọba àti àìpé méjì rẹ̀. Gbogbo àwa tí wọ́n ti wá, àwọn tó ti lọ láwọn àfáàfáà, àwọn ẹni Ọlọ́run ọba, àwọn ẹni tí wọ́n fi tọ́lọ́run ọba fi ṣe títí Ànábì wa Muhammad tán fi ṣe, kọ́lọ́run jẹ́ kí alùkìyàmà tiwọn náà kó dá fún wọn púpọ̀ ju ayé wọn lọ. Ọláàánú Ọlọ́run ọba àti àyíké méjì rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tí wọ́n fi tẹ̀lé ti àwọn ẹni tó ti lọ náà títí fi di ọjọ́ ẹ̀san tiwa náà. Ọlọ́run dákun má jẹ́ ó burú ńbẹ̀ o. Ìgbàkigbà tèmi àti ẹ̀yin ó bá kò láyé, kọ́lọ́run kó fi gbólóhùn ṣahada la ilaha illallah kó fi ṣe ìkẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ká tó kú láyé náà ní ti òdodo àti tòótọ́, kó má jẹ́ ti irọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, a kí àwọn ẹni tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Saif Àríkọ́ṣe, tí wọ́n ná owó, tí wọ́n nára, wọ́n ná ọpọlọ àti gbogbo ohun tí Ọlọ́run bá tó fún wọn ní ìwọ̀nba, wọn ná sí ojú ọ̀nà yìí pé kí Ìmáa gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba sí ayé àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó máa já sí ìrọ̀rùn lábẹ́ àánú Ọlọ́run. Wọ́n ń ṣe, wọ́n sì ń lọ síwájú. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá fún wọn, kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó lákìyèsí wọn, kọ́lọ́run má dà wọ́n ní àgbà òṣì, kọ́lọ́run má jẹ́ wọ́n rí ìfàsẹ́yìn mọ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn lákọ̀ọ́kọ́, níbi ọ̀rọ̀ ẹ̀sìn lákọ̀ọ́kọ́, níbi ọ̀rọ̀ ẹ̀sìn lákọ̀ọ́kọ́, àti níbi nǹkan tí wọ́n jókòó tì tí wọ́n ń ṣe ní iṣẹ́ tí wọ́n fi ń rí àrísìkí. Ọlọ́run má jẹ́ wọ́n rí àjósẹ́yìn o. Ọláàánú Ọlọ́run àti àyíké méjì rẹ̀ fi kárí gbogbo àwọn ọmọ pátá láti kìdílé àtàwọn ìyàwó wọn. Kọ́lọ́run kó ṣe wọ́n lẹ́ni eré jù báyìí lọ. Èyí tó ṣẹ́kù nínú ọ̀rọ̀ wọn níbi ọ̀rọ̀ Islam, Ọlọ́run kó bá wa tún ṣe. Èyí tó ṣẹ́kù nínú ọ̀rọ̀ wọn níbi ọ̀rọ̀ ayé, Ọlọ́run kó bá wa tún ṣe. Kọ́lọ́run kó yáàfin ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, gbogbo àwọn àfáà tí wọ́n ń gba bí ìkọjá ní atọrọ fún pé kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó yí wọn láyọ̀ ọkàn, kọ́lọ́run kó ṣe wọ́n lẹ́ni eré, kọ́lọ́run kó ṣe wọ́n lẹ́ni tí ó mọ sòótọ́ kódà kó bá wọn wí, kọ́lọ́run kó ṣe wọ́n bẹ́ẹ̀, kọ́lọ́run kó ṣe wọ́n lẹ́ni tí ó páyà Ọlọ́run bá ju èyí tó ti gbé pọ̀ pẹ̀lú wọn tẹ́lẹ̀ rí lọ. Kọ́lọ́run kó bá wa bù wọ́n láṣìírí léyìí tó péye láyé náà. Ọláàánú Ọlọ́run àti àyèpé méjì rẹ̀. Àwa kí àwọn dòkítọ́rù wa tí a fi tọ̀wọ̀ dárúkọ wọn, Dr. Abdulrahim Shitu Thani, tí wọ́n jẹ́ olórí tí wọ́n ń darí ètò náà, tí wọ́n ń pín àwọn nǹkan náà fẹ́nìkọ̀ọ̀kan bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Kọ́lọ́run má da ọpọlọ wọn rú o, kọ́ má ní àfàsẹ́yìn níbi ìmọ̀ tí Ọlọ́run bá tó fún àti làákàyè náà. Kọ́lọ́run jẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n jù wọ́n lọ níbi mímọ̀ náà. Ọláàánú Ọlọ́run àti àyèpé méjì rẹ̀. Láì gbàgbé àwọn amójú ẹ̀rọ tí wọ́n jókòó ti kìíní yìí, tí wọ́n ń tò wọ́n yẹ̀ wò lọ́tún lósì, ǹjẹ́ òun náà jáde dáadáa bí kò jáde dáadáa, báwo ni ó ṣe jáde gbà táwọn yóò jàǹfààní ẹ̀. Ọlọ́run dákun má jẹ́ rí láburú o. Ọlọ́run kó bá dúró tí wọ́n o, ilé wọn, ọ̀nà wọn, Ọlọ́run má bàjẹ́. Ọlọ́run dákun arzikì tó tọ́, Ọlọ́run kó yọ̀ǹdẹ̀ fún wọn kán fi ṣètò Ọlọ́run bá ti tànàbí wa Muhammad kádó kó láyé náà. Ọlá la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Èyí tí ó máa jẹ́ ìrántí níbi ìpàdé wa tòní, òun náà ni ọ̀rọ̀ nípa kinní kan tá ń pè ní al-iffatu. Al-iffatu, ìhun tá ń pè bẹ́ẹ̀, àti al-aqabat fi tariq tilka al-iffa, àti àwọn nǹkan tí ń jẹ́ ìgbégi lọ́nà tí ó jẹ́ ká débi ihun tá a mọ̀ sí al-iffa, tó sì já sí pé àyè débẹ̀ náà sẹ́, àyè ìríṣe náà sẹ́, yóò máa jẹ́ kí àwùjọ kó máa bàjẹ́ sí i, yóò máa jẹ́ kí agbára Ìsìláàmù máa lọlẹ̀ sí i, tó yẹ kí a wá ọgbọ́n fún kí àwùjọ mùsùlùmí, àwùjọ Islam kó lè bá a fi ní ìtẹ̀síwájú rẹ̀ léyìí tí ó ṣokùnfà oríire fẹ́mi àti ẹ láyé, nínú sàárè àti ní gbangba kìyàmà, ní ibùdó níwájú ọba tí ó dá gbogbo wa láti ṣírò iṣẹ́ tọ́lọ́run fífi kálukú sí ààyè ẹ̀ láì ṣàbòsí ẹnì kankan. Al-iffatu, kí là ń gbé bẹ́ẹ̀? Káfù nafsi anil maharim. Òun náà ni kí yàn ṣe ẹ̀mí èèyàn ní gbéjẹ́ kúrò níbi gbogbo ohun tọ́lọ́run bá ṣe ní èèwọ̀, kó dá ẹ̀mí ẹ̀ padà kó mbẹ̀. Ihun tó bá lè mú ẹ dá ẹ̀mí padà kó mbẹ̀, ara ó tẹ̀lé. Ẹ̀mí ni ó sì mọ́ná kó tó di pé yóò rí pé nǹkan èèwọ̀ lélẹ́yìí báyìí lákọ̀ọ́kọ́, tí ó fi wá mọ̀ pé nǹkan èèwọ̀ ńkọ́ o, a kì í súnmọ́ nítorí pé Ọlọ́run ọba ló ṣe ní èèwọ̀. Àti gbogbo ìwà tí ó bá mú ìjọmọlúàbí èèyàn tí ó bà á jẹ́, tí ò ní jẹ́ kó yáyì mọ́, báwo nìyẹn ó ṣe kúrò mẹ́? Ìhun tá ń pè ní ẹ̀lẹ́fà nìyẹn ní kúkúrú gbólóhùn. Báwo lèmi pẹ̀lú ẹ̀ ó ṣe jẹ́ ẹni tó páyà Ọlọ́run ọba tá a fi gúnrí kúrò níbi ohun tọ́lọ́run ọba tó ṣe ní èèwọ̀, tá a fi dúnrí mọ́ ohun tọ́lọ́run ọba tó ń fẹ́ ń pè ká ṣe, tá a fi máa ṣe nínú ìgbésí ayé wa.
Ohun tó pè ní al-ifa ni. Ifa yìí a ń bẹ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó pọ̀. Lóòótọ́ a lè ṣe gbogbo nǹkan tán, yóò máa kù díẹ̀díẹ̀ náà ní gẹ́gẹ́ bí ọmọ èèyàn, kò sì wá sẹ́nìkan tó mọ́. Àmọ́ ọmọ èèyàn láti gbìyànjú láti bá ẹ̀mí rẹ̀ jagun, nítorí pé kí ni? Lè anna nafsa amaratu bisu, ẹ̀mí a máa pààyàn láṣẹ nǹkan tí kò da, ihun tọ́lọ́run bò fi a máa pààyàn láṣẹ bí kí ni ṣe ṣe, yóò sì máa yáyẹ ẹ̀ lójú ẹ̀. Ǹjẹ́ tó bá dé, báwo la ṣe ṣe sí tá a fi ní ìkóyọkó nínú àwọn nǹkan wọ̀nyí? Tá a bá rí ṣe ń kọ́, nígbà ẹ̀ la máa jẹ́ orúkọ Afif, ẹni tó rí ihun tọ́lọ́run ṣe léèwọ̀ tó sì kúrò ńbẹ̀ pé òun ò gbọ́dọ̀ kọlù. Kọ́lọ́run ọba àlekíọ́lá kókó ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ṣẹ́. Ǹjẹ́ ànábì ó ṣe púpọ̀ nínú gbèsè ayé ẹ̀, bó ṣe wá ṣe é náà kò wá dá dúró síbẹ̀, wọ́n fi kọ́ àwọn sahabatul kiram, àwọn ẹni tí wọ́n rò tì, tí wọ́n dúró tì, ń gbé kí ló gbé wá, Ìsìláàmù ló gbé wá, ọyá máa ń ṣó, a wà lẹ́yìn ẹ pẹ̀lú ẹ̀mí wa, a wà lẹ́yìn ẹ pẹ̀lú ara wa, a wà lẹ́yìn ẹ pẹ̀lú dúkìá wa àtàwọn ọmọ wa àtàwọn ìyàwó wa, máa ń ṣó, a wà lẹ́yìn ẹ, Ìsìláàmù ó sì jẹ́ Ìsìláàmù. Jáwọn èèyàn yìí báyìí ńkọ́, ń fa ńkọ́, wọ́n fi ṣiṣẹ́ mínú gbèsè ayé wọn títí wọ́n fi lọ. Ní orí ẹ̀ ni wọ́n kú sí ní òdiwọ̀n agbára wọn. Kọ́lọ́wọ́n bá àlekíọ́lá kọ́bọ́ wa ṣe dáadáa tó pọ̀ fún wọn ní alkiyama. Ifatu nafsi, kíní kan ni tó ṣe kókó, ó ṣe pàtàkì ta ní láti máa rí nínú ìgbésí ayé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí láyé. Níbi pí pàtàkì ẹ̀ ń pé ká máa rí Lẹ́fì máa rí nínú àdúrà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí máa ṣe bí Allahumma inni as'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Ànábì máa ń ṣe púpọ̀ ń pé mo pèrè ọba tó yẹ kí á sìn lódodo, mo ń tọrọ lọ́dọ̀ ẹ̀ ń pé kò bùn mí ní ẹ̀bùn ìmọ̀nà kí má ṣìnà mọ́, kò bùn mí ní ẹ̀bùn pé kí n páyà ẹ̀rẹ́ Ọlọ́run ọba, kò wá bùn mí ní ẹ̀bùn pé tí n bá rí ohun tí rẹ Ọlọ́run ọba tó ṣe léèwọ̀ kí n jìnnà sí, kí má kọlù, kò wá bùn mí ní ẹ̀bùn pé ọrọ̀ tinú ọkàn àti ọrọ̀ ti ara tọwọ́, kò bùn mí ní ẹ̀bùn náà. Ẹni pé ànábì dárúkọ kí ni al-afafa, tí a mọ̀ sí kí a gúnrí kúrò níbi gbogbo ohun tí ó bá jẹ́ nǹkan ìwọ̀ kí a máa kọlù. Ànábì tọrọ ẹ̀. Bí ìbá ṣe ń pé ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìgbésí ayé ọmọ èèyàn ńkọ́, pàápàá jùlọ mùsùlùmí, ẹni pé ànábì ò ní mẹ́nu bà lẹ́ni tó mọ̀ tọrọ nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ ọba tó dáa. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi pẹ̀lú ẹ̀ ńkọ́, nínú àwọn àdúrà tó yẹ ká ṣe láyé, èyí báyìí jẹ́ kan nínú ẹ̀. Ǹjẹ́ nínú ìwà tó yẹ ká máa sáré lẹ́yìn ẹ̀ láyé, èyí báyìí jẹ́ kan nínú ẹ̀. Kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Kẹwàá ẹ̀lọ́ìfà yìí kò sínú nǹkan tí a gbọ́dọ̀ má ṣaláyè rí, kò sínú nǹkan tí a gbọ́dọ̀ má ṣaláyè rí ẹ̀lọ́ìfà, tó já sí pé tí a bá lè rí inú nǹkan náà sẹ́, nǹkan náà ò ní lójú tó, gbogbo ó dàrú ni, èyí ó sì mọ kàbùkù sí. Ǹjẹ́ ìfà táwí a gbọ́dọ̀ wáyé nípa pé tí a bá rí owó tó jẹ́ owó haram, kí a gúnrí kó mẹ́. Irú owó olówó haram? Àkọ́kọ́ náà ni pé owó lọ́nà gbogbo ayé ihun tó dùn ni. Owó bó ṣe dùn tó, ó lágbára lọ́dọ̀ ẹnìkan ju ẹnìkan lọ. Bó bá ṣe wá lágbára sí lọ́dọ̀ ẹnìkan ju ẹnìkan lọ, bẹ́ẹ̀ náà ni ìmójútó ẹ̀lífà láti gbá lágbára sí lọ́dọ̀ ẹnìkan ju ẹnìkan lọ. Ṣùgbọ́n òdì rẹ̀ láàárín lẹ́nì, òdì kíni òun láàárín lẹ́nì ló fi já sí pé àìsábà ní ìmọ̀ wádìí jìnnà dáadáa wọnúwọnú nípa ń pé owó yìí báyìí ṣé halali ni àbí haramu ni.
A kàn máa ń jálu bẹ́ẹ̀ ni pé gbogbo ohun tó bá ti jẹ́ owó kíkó ni, níná ni, bíbù sílé ni. Tó sì já sí pé ọ̀rọ̀ ọmọ èèyàn tó jẹ́ ọmọlúàbí àti mùsùlùmí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ǹjẹ́ Islam ó kì wá nílọ̀ pé kí ni gbogbo owó tó bá jẹ́ owó haram a gbọ́dọ̀ súnmọ́ lópin ìgbà tó bá ti jẹ́ haram dípò tá fi àfihàn. Nínú ẹ̀ náà ni owó rìbá, owó èlé tá ń gbà. Tó bá já sí pé ọ̀pọ̀ èèyàn bá ní ẹ̀lífà ni, yóò rí pé owó èlé ńkọ́, owó burúkú ni, òun ò gbọ́dọ̀ gbà. Tóun bá gbà, àbọ̀ rẹ̀ ò ní dáa fóun, nítorí pé Ọlọ́run ló ṣe léèwọ̀. Nínú owó tó jẹ́ haramu láyé, òun náà ni kí ẹ máa ta àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ gẹ́gẹ́ bí ọtí, tí wọ́n sì wà ní lẹ́mìí pé kí ni èrè ibẹ̀ máa ń pọ̀, gẹ́gẹ́ bí kí ẹ máa ta ẹlẹ́dẹ̀, èrè ibẹ̀ ń ṣe kí ni máa ń pọ̀, kí ẹ máa ta nǹkan ọmọ ara èèyàn, èrè ẹ̀ máa ń pọ̀. Nínú àwọn tó jẹ́ haram nìyẹn tí yẹn gbọ́dọ̀ súnmọ́. Ǹjọ́ gbọ́dọ̀ jẹ́ àfífù níbẹ̀ tálàfíà yóò ṣe kí ni yóò fi dé sí ẹnu gbèsè ayé ẹ̀, tí ò bá síbẹ̀ irọ́ ló pa. Nínú owó haram láyé náà ni kí ẹ máa gbá èèyàn. Lágbájá ó gba òun tó ń kówó fún ẹ, ọwá máa àdáparọ́ gbé kalẹ̀ pé òun nígbà o that gbé ló ń gbé kówó fóun, kò kówó kan fóun lẹ́ni pé owó yẹn ti pọ̀ lójú ẹ. Wọ́n ti wá rò ń pé kí ni tóun bá ti lè rówó yẹn kó òun ò náwó láyé ti tòun, bọ́lọ́run bá kọ́ mẹ́wàá láyé òní ni. Ọba tó wá ní owó náà, gbára owó olówó tó sọ di títì yẹ, gbogbo ohun tó bá rí lára owó náà, owó ẹni tó gbé owó ẹ̀ ní, nítorí pé owó ẹ̀ ló fi ṣe kí ni ló fi ní nǹkan láyé, àyàfi kó dá padà sọ́dọ̀ ẹ̀. Ǹjẹ́ Islam kọ́ ó kì wá nílùú ẹ̀ pé gbogbo owó tó bá jẹ́ owó haram ká jìnnà sí. Tó bá jìnnà sí ńkọ́, anta afif. Kọ́lọ́hún kó tó ẹnì kọ̀ọ̀kan wá ṣe níbi owó nìyẹn. Ìfà ó ní láti wà fúnyàn níbi pé tíyàn bá jọmọlúàbí sẹ́, má jẹni tó máa tọrọ owó káàkiri. Ṣé bó lápá, ó lẹ́sẹ̀, ó sì ní làákàyè, ọmọ ọ̀tún yàtọ̀ sósì. Ṣebí làákàyè kan ló ń tò nílé tó fi mọ sísítẹ́ẹ̀mù tó fi gbọ́rọ̀ kalẹ̀ fúnyàn ní ti irọ́ àbí ti tòótọ́ ń gbà míì tó fi rówó gbà lọ́dọ̀ ẹ̀. Làákàyè náà kí ló dé tó lè lò fi lọ wá iṣẹ́ kan ṣe kó fi ní nǹkan lọ́wọ́, kó fi ní nǹkan lọ́wọ́ tó wá já sí pé gbogbo iṣẹ́ tí wọ́n gbà láì jẹ́ kí ni, ẹ dákun ẹ fún mi pọ́n mẹ́rin mẹ́, ẹ dákun ẹ fún mi 2000 mẹ́, ẹ dákun ẹ fún mi 5000 mẹ́. Má ju ìyẹn mọ́. Tí o bá ń ṣe bẹ́ẹ̀ ńkọ́, àwọn kan wọ̀nyí báyìí kò lọ, nítorí pé kí ni yóò kó àbùkù bẹ́ẹ̀ bí dára, ó ti ń bọ̀, nǹkan ní mọ́ ń tọrọ o, ó ti ń bọ̀, nǹkan ní mọ́ ń tọrọ o. Ẹ palẹ̀ mọ́ àwọn gàrí àtàwọn ẹ̀sìn tó wà mẹ́, ó ti fẹ́ kó gbogbo ẹ̀ lọ nísì, kò ní tìjú ẹ̀. Ọwọ́ ara orúkọ tí ó da fún rẹ, ọ̀rọ̀ orúkọ tí ó da fáwọn fàmí ẹ̀, ọ̀rọ̀ orúkọ tí ó da fún kíni, fáwọn ọmọ ẹ̀, àtọkọ tí ó gbé ẹ sílé àti ìyàwó tó gbé sílé. Jẹ́ Islam ńkọ́ ọkọ̀ ń pé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, ohun tí Islam bá sì kọ̀sẹ́ kí wọ́n jìnnà sí, tó bá jìnnà sí náà fi ròyìn pé kíni wọ́n fa wà kíni ó wà ní ààrẹ. Kọ́lọ́wọ́n bá aláàánú jùlọ kó dákun kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé ẹ̀rí kí wọ́n máa wá tọrọ nǹkan sẹ́, kí ni aburú tó wà mẹ́? Nínú aburú tó wà mẹ́ ni pé ó ní pé ìgbọ́kànlé ẹsẹ̀ lérí pé kó máa tọrọ nǹkan ni ó máa wà, òní máa ní ìgbẹ́kẹ̀lé pé kóun bí Ọlọ́run pé Ọlọ́run fún mi ní nǹkan báyìí. Àkóbá tó máa ń kó báyìí nínú gbèsè ayé yẹn ni Ọlọ́run la máa ń dojúkọ pé Allahumma ya Razzaq rzuqni, pé gbogbo ọrọ̀ ayé Ọlọ́run ló ní. Ọba sì ti ń pè lẹ́ẹ̀kan náà sẹ́, ó tì kó já sí pé igi fẹ́ mọ ṣẹ́ta, bisimilahi mọ ṣẹ́gi náà ta. Ìyàtọ̀ ń bẹ láàrin yẹn pẹ̀lú pé èèyàn gbà alábàjá ó bùkátà nǹkan báyìí ń gbà mú fún ẹ, ìyàtọ̀ wà nú ẹ̀. Ẹ̀rí ẹni tán sọ́mọ́ alábàjá nǹkan báyìí oníbèzú ẹ̀ ń gbà mú fún ẹ, ọ yàtọ̀ sí tó kí ni ó tọ̀ sọ́ mi kí ni ẹ fún mi ní nǹkan báyìí.
Kí wá ṣe ń gbé wá sọ pé èèwọ̀ ni gbé kíyàn tọrọ nǹkan òun, àmọ́ má sọ di iṣẹ́ pé gbogbo gbèsè ayé ẹ̀ iṣẹ́ tí wọ́n gbà nìyẹn lá yóò sọ ẹni tí kìíní kò ní gbára lé Ọlọ́run ọba mọ́, yóò máa gbára lé ìwọ̀n tó yóò máa tọrọ yẹn kìí wọ́n máa gbára nínú gbèsè ayé ẹ̀ yóò fi ṣẹ̀mí ayé lọ, kò sì dáa. Tó wá jẹ́ mùsùlùmí ńkọ́, ó bu Ìsìlámù kù gbá mùsùlùmí náà ńkọ́, orí títì náà máa ń dúró káàkiri fi tọrọ owó, irọ́ náà máa ń pa káàkiri ṣe fi tọrọ owó, ó máa purọ́ fi tọrọ owó, ó tún máa sunkún sérí ẹ̀, ìyá mi ṣẹ̀ṣẹ̀ kú níjẹta ni, ọmọ mi tó ń ṣàárẹ̀, wọ́n ti kíní gbogbo ó kò pọ̀ mọ́ra wọn gbì kọ́ láì fi rí owó gbà. Wo bí ihun tọ́lọ́run bá kọ fún ẹ láyé kò ní ṣàìṣe, òun náà ló sì rí. Bọ́lọ́run bá kọ méjì ni bó ṣe ń tọrọ yẹn, àbùkù ló mọ̀ kàn káàkiri, ó sì mọ̀ kàn àbùkù náà. Ìyẹn gbọ́dọ̀ jẹ́ kí ni al-afif al-afifa, ìyẹn gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ nù gbèsè ayé. Kọ́lọ́run kó dákun kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ìwà bẹnu èèyàn gbà mí níbi tí àyè ní kíní ìgbésùndé, ó náwó lọ́wọ́ o, ó wá sọ ká máa tọrọ yẹn, ó sọ di iṣẹ́ nítorí pé kó lè bá tara ẹ̀ fi di olówó láyé. Wọ́n tara mi kí ẹ dákun ẹ fún mi, ẹ dákun ẹ fún mi, ó ralẹ̀, ó kọ́lé, ọ̀nàgbà òkun ńlá. Ihun tó ń ṣe yóò dáa. Islam ní tó bá ń ṣe bẹ́ẹ̀, nǹkan burúkú ló ń kó jẹ, ló ń kó jọ sínú gbèsè ayé, ló ń gbé iṣẹ́ ló fi jẹ. Jámúra ògùn náà lẹ́fìn pé Islam nǹkan gbogbo ohun táǹfààní bá wà mẹ́kọ́ ibẹ̀ ni máa ń pìyàn sí, àmọ́ tí ò bá dáa yóò kọ̀ fún mi kí ni gbé jẹ́ kókó mẹ́. Jẹ́ àlìfà níbi ọ̀rọ̀ olówó dé ọ̀hún nìyẹn. Ta ní láti gbìyànjú ká jẹ́ kan nínú àwọn ẹni tí ó mú ṣe nínú ìgbésí ayé. Kí ni ohun tí máa wá ń kọ dí èèyàn kó níbi àlìfà fil amwal? Kí ni ohun tí máa ń kọ dí èèyàn kó ń bẹ̀ tí kì í jẹ́ kí èèyàn rí ṣe? Àkọ́kọ́, hubu dunya, ìfẹ́ ayé. Ìfẹ́ ayé báwo? Lágbájá ọjọ́ kàwé ni ti di kíní ọ̀dọ́ ológbà nítorí gbà lá fún un, àwọn náà mọ̀ gbáyàn ni o, pé ó gbáyàn ni o, àwọn náà ṣe kíni, àwọn náà ṣògùn owó ni o, pé ó ṣògùn owó ni o. Wa gbogbo wa pátápátá a lè di mílíọ̀nẹ́ẹ̀, gbogbo wa pátápátá a lè di mílíàdẹ́ẹ̀. Olòṣì wà láàrin wa, yóò sì máa rí bẹ́ẹ̀ náà ni, òun la yóò fi níyì. Àmọ́ lágbájá ìsọ̀wọ́ kan náà ni wá, lágbájá àbúrò ló jẹ́ lẹ́yìn mi, ọ̀rẹ́ o, ọ̀rọ̀ Ọlọ́run kọ́ lélẹ́ yẹn o, Ọlọ́run ò pín bákan náà o, ó sì ní hikima, ìdí pàtàkì tó lọ́run fi ní gbogbo aká náwó láyé. Gbogbo bá náwó láyé, owó ò níyì, gbogbo bá ní papọ̀ pé kò ní níyì. Ọlọ́run pín ní warafa'na ba'dahum fawqa ba'din darajat, ẹnìkan ó ju ẹnìkan lọ. Má wàá wo àjòló ẹnìkan níbi ọ̀rọ̀ ayé kò fi máa ṣe ìdájọ́ pé dandan òun pàtàkì ni òun ò ní. Tó bá ti ń lè ní bẹ́ẹ̀ nú ẹ̀mí ńkọ́, kìíní ó wà nù tí ó máa kọ díẹ̀ kó mi pé kíni kò ní ifatun nafs, ń pé ìka ẹ̀mí ara ẹni kúrò níbi pé kí n máa jẹ ìjẹkújẹ, máa wá owó haram. Gbọ́dọ̀ láyọ̀ kan, kò sì wá ní ìgbàgbọ́ gidi pé gbogbo ohun tọ́lọ́run bá kọ fóun láyé iṣẹ́ yóò ṣẹ, kò ní ṣaláìṣẹ. Ǹjẹ́ kìíní báyìí tí ó sì ń kọ́ ẹni gbogbo àwùjọ complete ó bàjẹ́, iléeṣẹ́ ogbó ó bàjẹ́, ọmọọṣẹ́ fẹ́ ní owó jọ̀gẹ́ ẹ̀ lọ même jour níjọ́ kan, ọmọọṣẹ́ ń gbìyànjú báwo lòun ó ṣe rí ọ̀gá tòun pa kóun lè bá fi rípò náà gbé, torí pé ọ̀gá tòun ti gba gbogbo tẹ̀rẹ̀, tóun bá gbé kómẹ̀ tóun pa nísinsìnyí, òun ó padà gba gbogbo kìrìyàn látòkè délẹ̀ wá bí ó lè débi tọ́lọ́run òkú ẹ̀ mọ́ nǹkan fẹ́ débẹ̀ láyé. Bí ọ̀gá tòun gàràgàrà ẹ̀ ti pọ̀ jù, mọ́ ṣakọ́ jù, mọ́ ṣe kíni wá kí ló pe nísìn ọ̀gá ẹ̀, Ọlọ́run ló gbé síbẹ̀, ìwọ kọ́. Bí Ọlọ́run bá gbéwọ̀ náà sí ẹnìkan lè yọ ẹ́ kó mẹ́. Má gbìyànjú láti dẹ́mi yẹn kan lógbòdò, láti pa èèyàn kan nítorí pé ó fẹ́ dé ipò. Bọ́lọ́run bá kọ̀pọ̀ náà mọ̀ fún ẹ, wàláhì ò ní débẹ̀. Ǹjẹ́ kínní ìbáyìí ńkọ́, ìfẹ́ ayé, ìfẹ́ ayé ńkọ́, ó kọ́ dé wa kúrò ń bí pé ká jìnnà sí gbogbo ohun tó bá jẹ́ owó haram, ká wá ní ẹ̀mí òdodo àti sùúrù àti ayọ̀ ọkàn nípa ìwọ̀nba ohun tọ́lọ́run bá kọ́ mọ́ wa láyé ní àrísìkí. Ọba àwùjọ jẹ́ Inú ilé wa gangan tá à ń gbé, ó ṣe kí ni? Ó bàjẹ́. Nítorí pé àyẹ̀ ní ifatun nafs ní ó jẹ́ kó máa ran ojúmọ́ owó ìyàwó ẹ̀ pé ìyá tó mílíọ̀dẹ̀, wọn náà sì ní tiẹ̀ náà lọ́wọ́, ó lè mọ́tò tíyàwó ẹ̀ bọ́lá ṣe kọ́ títí ẹ̀ nìyẹn. Ọmọ wa gbìyànjú pé tí ìyàwó tó ń ní sí mílíọ̀dẹ̀, tó ń bá ti wọgbà, tó ń bá pa ní ṣiṣẹ́, òun fẹ́ jogún ẹ̀ wá. Tó bá lọ pa ìyàwó ẹ̀, ogún yẹn kò tọ́ sí ẹ o. Man ta'ajjala bi shay'in qabla awanihi uqiba bi hirmanihi. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń lè gbìyànjú láti rí nǹkan kan mú ṣáájú kásìkò tó tó, wọ́n ní ẹ̀san tá a san ni pé kí nínà gangan á ṣe léèwọ̀ fún, kò ní tẹ̀ lọ́wọ́. Béèyàn ò bá rí ẹ, Ọlọ́run ó ṣe léèwọ̀ fún ẹ, yóò kàn ẹ fún ẹ, kò ní tẹ̀ lọ́wọ́. Bóyá kú ló gbẹ̀yìn tiẹ̀ náà, bóyá rábaràba ló gbẹ̀yìn ẹ. Nítorí bẹ́ẹ̀, kẹ́kẹ́ ká fi ìpáyà Ọlọ́run bá sí gbogbo ohun tí a bá ń fẹ́ ṣe láyé náà, kí ìsinmi kó lè bá fèrè wà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìdáná al-aqabat nínú àwọn nǹkan tí ń gbégi náà fún wa, tí ò jẹ́ ká ní ayọ̀ ọkàn, ká ní àmójúkúrò níbi àwọn owó tó jẹ́ owó haram ńkọ́, ọkàn ni a sọ fún ara wa yìí báyìí. Kọ́lọ́mọba aláàánú jùlọ kò lówó tẹnu kọ̀ọ̀kan wa. Nínú nǹkan ẹlẹ́kejì tí ń fà táàfin ní ifatun nafs náà ni àìníbẹ̀rù Ọlọ́run ọba tó, àìmọ́ ń pé owó ńkọ́, ohun tó léwu yéye ní lọ́jọ́ Ọlọ́run lálẹ́ kìyàmà. Kọ́lọ́n kò lówó tẹnu kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Mun padà bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna nabiyyana Muhammadan Abdullahi wa rasuluhu salawatullahi alayhi wa ala alihi wa ashabihi wa man salaka maslakahum ila yawmiddin, amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí. A jẹ́rìí pé Ọlọ́run ọba yìí, ọba ẹyọ kan ṣoṣo ni tó yẹ kí a sìn ní ti òdodo. Òun nìkan ní ìjọsìn tọ́ sí, kò tọ́ sẹ́ni kankan mọ́. A jẹ́rìí bẹ́ẹ̀. Ìjẹ́rìí táwa jẹ́rìí, àbí Ọlọ́run ọba àlekíọ́lá kó jẹ́ ká rí oríire ayé kọ̀kọ́ sáré àti gbangba kìyàmà. Ọláàánú Ọlọ́run, ọlá ìpè méjì rẹ̀. Abẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ fúnra wa nípa àwọn nǹkan tí máa ń gbé igi dínà fíyàn láti jìnnà sí owó haram léyìí tí ń bá àwùjọ jẹ́, náà ni àìní ìpáyọ̀ Ọlọ́run, àìmọ̀ ewu tí ń bẹ nínú owó. Bówó ṣe dá bẹ́ẹ̀ náà ló gbé ìyáláyé ewu rù láyé, ló tó wá gbéwu tó lágbára rù lọ́jọ́ alkiyama. Ẹ ká máa rò owó ọ̀dà o, àmọ́ ìṣirò owó lọ́dọ̀ Ọlọ́run kò rọrùn o jàmá, torí wọ́n á bí ẹ ń gbé min aina iktasabahu, owó tó nínà ìpìlẹ̀ rẹ̀ ibo ni, níbo nìpìlẹ̀, báwo ló ṣe sọ pé nǹkan di pọ́ méjì títí ó di mílíọ̀n, títí ó fi di ohun tí zaka wọnú ẹ̀, báwo ló ṣe ṣe ń gbà tí zaka wọnú ẹ̀, tówó náà pàṣẹ fún ẹni àbí àṣẹ àwọ Ọlọ́run ọba tí a pẹ́ ló lò lérí owó náà tó fi yọ zaka náà bó ṣe tó àti bó ṣe yẹ. Ọlọ́run ó bi ẹ́ fi wá débi pé owó náà níbo ló ná sí, báwo ló ṣe ná gbà, dọ́là kọ̀ọ̀kan báwo ló ná gbà. Ọlọ́run bí wá bẹ́ẹ̀ lálùkìyàmà. Jàmá, bó la fẹ́ gbà, níbo la fẹ́ gbà níbi ọ̀rọ̀ owó lálùkìyàmà? Ẹni pé yẹn lásán ti tó láti bẹ̀rù pé àìwá ewu wà nú owó, láfi mójú tó ń pé báwọn fẹ́ ṣe gbà tí ó fi já sí pé gbogbo ọ̀nà tí ń gbà fi owó ńkọ́ kó jẹ́ owó halal, kó jẹ́ ọ̀nà halal.
Ló fi akọ ẹ̀ ń pé kó tó na síbì kan, wò dáadáa ń pé ǹjẹ́ àyè halal mo fẹ́ na sí, ǹjẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ síbi náà? Jama láti ṣe làákàyè o. Gbogbo owó náà tó ná fẹ́ gún láyé, ó rò lálùkìyàmọ̀. Èyí tó fi ná fún òòṣà, ń gbé òòṣà ilé wa ni ohun tí ń bá ṣe nǹkan ṣe mí o, ó rò lálùkìyàmọ̀. Èyí tó fi ra kìrìsì pọ̀táàbù tó fi ba gbogbo ìgbésí ayé jẹ́, ó rò lálùkìyàmọ̀. Torí owó lòun náà. Kí lòun náà? Owó ni. Yá àyè ní ìrònú, àyè ní àròjinlẹ̀ nípa wípé owó ewu, kìkìdá ewu ni. Kìkì ni kìkìdá ewu náà lówó. Tí n bá gbàgbé, ó wáyé níjọ́ kan pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sùn. Gbà tó wá sùn, ó rí ń pàwọn ti wà àlùjánnà. Ó wá ṣẹ́kù ọyọ̀ kan náà àwọn sàhábà tí ò tí wọlé. Kí lágbájá tí kò wọlé láti gbà? Gbà tó fi wọlé nǹkan wọn ní wọlé pẹ̀lú ogun ni. Wàhálà ti bá a. Kí ló ṣe ẹ́? Ó ní ha, ọ̀rọ̀ owó ló dá mi dúró lẹ́nu ọ̀nà tán ṣírò fún mi láti gbà. Ló fọ ogun rẹpẹtẹ báyìí. Ó ní bẹ́ẹ̀ ni. Wàláhì, ìṣirò iṣẹ́ ń wájú Ọlọ́run, ẹ má fi wé ọ̀rọ̀ sísọ wájú lọ́ọ̀yà tá ń gbọ̀n níláyé o, tó déwájú lọ́ọ̀yà, àwọn àfòká tó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́, ó tí gbọ̀n o. Lọ́ọ̀yà gan tí ń lọ́ọ̀yà èèyàn tí fi ń ba ayé èèyàn jẹ́, tó dúró tó ọ̀ká tó mọ̀ kankankankankankan, kóhun náà máa retí jọ́ tó dún wájú Ọlọ́run fi rojọ́. Wọ́n gbé ipò ọlá fún ẹni, ó ń lò ó bí ó ṣe yẹ, ó máa halẹ̀ máwọn èèyàn pé tó bá dún bẹ̀ ní sọ ọlọ́pàá gbé ẹ lọ́kì, tó bá dún bẹ̀ ní sí nǹkan tiẹ̀, ọmọ ohun tí mo jẹ́ ni. Wọ́n náà rántí ẹni tó jẹ́ nǹkan jù ẹ lọ. Wọ́n ti kí ni ẹni tó jẹ́ nǹkan jù ẹ lọ. Kọ́lọ́n kó dúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́nu àwọn nǹkan tí wọ́n ń ṣokùnfà tí ìfà tí ò sí fún wa níbi ọ̀rọ̀ owó níní láyé náà ní kí ni àìníbẹ̀rù Ọlọ́run ọba tó ó ṣokùnfà ẹ̀ tá a fi ń ṣe bá ti ń ṣe. Kọ́lọ́run ọlá jùlọ kí ó dúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Èyẹ lọ níbi ọ̀rọ̀ olówódé, gbogbo ẹ̀kọ́ lásọ̀tàn ìwọ̀nba àwọn bá tá bá ti ń sọ, Ọlọ́run kò pé wá ńlá káyè káwọn náà ká mọ́pọlọ jìnnà níbi ọ̀rọ̀ olówódé, ibi tàbí owó dé lónìí. Dákun tó tọ́ Ọlọ́run tó bá gbéṣẹ́ fún ẹ, mo fọlọ́run fi bẹ́ẹ̀ ni o. Má jẹ́ kí ìfẹ́ owó kó gùn ẹ lẹ́mìí, kó já sí pé ohun tí wọ́n bẹ̀ ọ̀tọ̀, ohun tó ń lọ ṣe ọ̀tọ̀, kó lè bá fi pọ̀. Nǹkan original ni wọ́n bẹ̀, wọ́n kóró original fún ẹ. Má jẹ́ kí ìfẹ́ owó kó sún ẹ débi wípé nǹkan fò ló gbé fún wọn lérí àwòrán nǹkan original tó ń tọ̀hún sì ní confiance ẹ nípa nǹkan náà. Ẹ ká ṣọ́bẹ̀yìn dáadáa jàmọ́, ó ṣe pàtàkì o. Wọ́n bá àwùjọ jẹ́ òkè mọ́ pùrọ́ fún yín. Ń ṣokùnfà gan mùsùlùmí gan kò ní confiance sí mùsùlùmí ẹgbẹ́ láti gbéṣẹ́ fún mọ́. À ní confiance. Èèyàn gbé ìsọ̀ fún ẹ, ṣọ́ọ̀bù fún ẹ pé gbà ìmọ̀ pẹ́ wá o, gbà mọ̀ ṣe rí ẹ̀. Gọ́ wá ń sọ pé à ta ló gbé di owó gọ̀? Oúnjẹ àárọ̀ mi mo ti máa yan mẹ́ kó tó dé bá tàǹkà bá yà kó mọ́ kọ́ yìí sí lákọ̀ọ́kọ́ náà. Má kó sí òun kó dààmú sápò díjọ́ tó rojú ẹ̀ torí tó ń pọ́n tọ̀hún ò fún ẹ̀, ó tọ̀hún ò fún ẹ̀. Ìjọ tó ń tọ̀hún bá wá gbọ́, inú ò ní dùn mọ́. Àwùjọ bí tó ń ṣẹ̀mí ẹ̀ ó ti bàjẹ́ sábà nǹkan tó ṣe yẹn ó ti bàjẹ́. Ǹjẹ́ ká ṣọ́ra àwọn àkọ́bát nìyẹn tí kì í jẹ́ kárí kìíní náà ṣe. Kọ́lọ́n kò dúró tì wá o, Ọlọ́run ò ní fi wálẹ̀. Nínú àwọn nǹkan tó yẹ ká ní ìfà lórí ẹ̀ náà ní abẹ́ wa, ìfàtul farj, aláti dáàbò bo abẹ́ wa níbi kíni ohun tó lọ́run ṣe ní èèwọ̀. Èyí yẹn ni kíni àdánwò gbogbo ayé lénìí, gbogbo ayé pátá, illa man rahimahullah, illa man rahimahullah. Àyàfi ẹni tọ́lọ́run bá kẹ́ nìkan ló kù báyìí. Nítorí pé gbogbo àwọn wàsáìl, àwọn àtẹ̀gùn tí ṣì náà ó fi rọrùn, gbogbo ẹ̀ pátá ó kún ayé lónìí, ó kún ayé, kò síbi tí kò sí. Báwo la ṣe wá ṣe sí táfi rọ́nà gbàjámọ̀? Ẹ jẹ́ ká padà sí inú Al-Qur'an, Ká sì padà síbi sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kálíbà fi rọ́nà gbàjámọ́. Tí ó bá síbẹ̀, nǹkan ó bàjẹ́ púpọ̀. Ẹ̀rí kárí ká mójú kúrò kò sí mọ́. Ṣìnà wá di gbàǹjo, kò bùkátà ń pé kí n fowó lọ́wọ́ obìnrin mọ́. Obìnrin gan ní ó gbé rẹ̀ wá fẹ́ pé bísímìláì, ó ti yá. Tó bá tún ṣe tẹ́ tó fún ẹ lówó sérí ẹ̀ ń gbó lo ẹ̀nẹ́jì, owó ẹ̀nẹ́jì tó lò ní. Léyìí tí èṣù tó yáyè fún wa pé kí ni ìgbádùn ayé fẹ́ pín síbẹ̀. Jàmá, irọ́ ni o. Gbogbo èyí tá ń ṣe láyé pátá, photocopy ni. Agbóbìnrin sùn láyé, ọgbádùn ọkọ ẹ pátápátá, photocopy ni. Ọlọ́run ní ẹ wáyé kẹ́ ẹ ṣọ́ ẹni tó bá jẹ́ ẹlẹ́tọ̀ọ́ yín, ibẹ̀ ni kẹ́ ẹ gbé sí, kẹ́ ẹ ṣọ́ dáadáa. Tẹ́ ẹ bá ṣe ń kọ́ original náà gangan ń dúró dè inú àlìjánnà. Adùn bẹ̀ a lè fi wé tayé abadan. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni. Ọlọ́run kàn gbé àwọn adùn ayé, ó gbé wá pé ẹ̀tọ́ wò kẹ́ fi wò ó. Tàlùkìyámà lágbára jù èyí báyìí lọ o, lópin ìgbà tẹ́ bá gbọ́dọ̀ fẹ́mi Ọlọ́run. Ihun tí mo sọ, ẹ gbọ́ dáadáa, ẹ fi ọpọlọ fi rò ó, ẹ wá ṣe níṣẹ́. Èyí tẹ́ rí yẹn kékeré ni. Mo ní kẹ́ tọ́ nǹkan wò ni. Adùn náà pàápàá ń dúró dè ní alkiyama. Ẹ wá wo ìgbà tọ́lọ́run ń ròyìn pé àwọn obìnrin àlìjẹ́nà báwo ni wọ́n wà. Ẹ ká dáadáa, ọ wà ní sunna, wà ní Qur'an. Ọlọ́run ròyìn wọn, báwo lẹwà wọn ṣe fẹ́ wà, ìbálòpọ̀ àwa àti wọn báwo ni, ó yàtọ̀ gan. Àwọn obìnrin alkiyama, kò sí nǹkan oṣù, kò sí gbọ̀nsẹ̀, kò sí tọ̀mọ́ àtàwa àti wọn. Ó wà ní khalidina fiha abada, títí lọ láíláí dàníjáde kó nu ẹ̀mọ́. Ń já sí pé Ọlọ́run ní tara ìgbádùn ti ayé tó jẹ́ díẹ̀ kan tó lásìkò fi wá ìgbádùn gbére lálkìyàmà. Gbogbo ẹ̀ wá dàrú, èṣù wá yáyẹ ẹ̀ fún abíkí ni a ọba yẹn ti mú sí náà tiẹ̀ kó mẹ́lẹ̀ kan bá dàgbà yóò mọ̀ dẹ́ láàmú ni o. Kí ni fi ń dà yẹn láàmú jàmá? Wàláhì, Ọlọ́run kó ṣàánú wa ni, kọ́lọ́run kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan ni. Èṣù bá dé báyìí, ọ̀pọ̀ èèyàn ò ní rí rẹ̀ mọ́. Ọlọ́run sọ ní alam ahad ilaykum ya bani Adam alla ta'budu shaytan innahu lakum aduwwun mubin. Ọlọ́run sọ pèsè bóun pọ̀ ní jọ ládéhùn ní pé ẹ má ṣe sin èṣù mọ́. Ọ̀nà lágbà fi sin èṣù, èṣù yáyẹ̀ lójú wa mékì ẹ tẹ̀lé, a sì tẹ̀lé èṣù. Ọlọ́run ní innahu lakum aduwwun mubin. Èṣù tá a wí báyìí ńkọ́, ọ̀tá tó fojú hàn ló jẹ́ fún yín. Ẹni tó wá jọ́ ta yẹn, kí ni yẹn máa ń ṣe? Yẹn máa ń sá fún ni pé kó má súnmọ́ yàn. Ó lè jìnnà sí ẹ, kó má súnmọ́ ẹ. Al-Qur'an wọ́n ní walyasta'fif alladhina la yajiduna nikaha. Qur'an ní gbogbo ẹnikẹ́ni tí ó bá ti ní agbára àti fẹ́ ìyàwó, kó gbìyànjú kó bá ẹ̀mí rẹ̀ jagun kúrò níbi ṣìnà ṣíṣe, ní ìkájú kúrò níbi nǹkan tó jẹ́ haram, kó lè bá fi rí sinmi. Tí ó bá síbẹ̀, ó máa da ọkàn láàmú. Nínú àwọn nǹkan tí ẹ wá ń ṣe tí wọ́n rọrùn fún yàn, Qur'an ní kullil mu'minin yaghuddu min absarihim wa yahfazu furujahum. Sọ fún àwọn tó jẹ́ mùmìnì lọ́kùnrin pé kí ni tí wọ́n bá ti ń lọ lọ́nà o, kí wọ́n máa rẹ ojú wọn ní ilẹ̀. Ká ṣe kí ni? Ká máa rẹ ojú wọn ní ilẹ̀. Ìrẹ́jú ńlẹ̀ kan ò sí mọ́. Ehun tó fẹ́ lọ wò ń ta ò ti gbé wá nulẹ̀. Gbogbo àgbáyé pátá òun ló ń wò nulẹ̀ náà. Ehun tó fẹ́ lọ wò ń ta ńkọ́, ò ti gbé wá nulẹ̀ ní kí ni portable, kò sáburú tí ò sínú ẹ̀. Ẹ wá wọ àwọn ọmọ lónìí àtàn fi dá ìfàtí nọ́ọ̀sì kò sí mọ́. Gbogbo ayé pátá ló wà nù kíní yìí. Ọba ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́, ọba àwùjọ jẹ́, ó sọ̀pọ̀ èèyàn di wèrè láì ya wèrè tó tọ́. Inú ilé ẹ̀ ló sì wà. Ẹ wọ àwọn ọmọ lónìí tẹlifíṣọ̀n, ẹ̀wọ̀n tán ń gbé wá. Àwọn èèyàn báyìí wọ́n máa gbé nǹkan wá ní nǹkan ìtàn díẹ̀ díẹ̀, wọ́n kàn máa dọ́gbọ́n ju tọ̀hún sí díẹ̀ kan nígbà ó rí òhò ọmọbìnrin kò wọ́ ọmọkùnrin. Islam sì ní ká rẹ ojú lẹ̀. Ǹjẹ́ àti kó sí kolobo báyìí nísìn? Ọba ayé jẹ́ àbí kò bá ayé jẹ́? Ọba inú ilé jẹ́, ọba ilé ìwé jẹ́, ọba ọ̀pọ̀ ilé kéwú míì jẹ́, ọba bá àwùjọ Islam ó bàjẹ́.
Ó bàjẹ́, ó bàjẹ́ ni o. Àwa níbi sásí mọ́. Jama, ẹ jẹ́ kí a sá sí abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba àti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wọ́n ṣìnà ń léwé lónìí, kọ̀ọ̀dá dọ́là kan mọ́, kò yẹ kí ni kọ̀ọ̀dá dọ́là kan mọ́. Ó wá lágbára, ó kọjá nìvó débi pé ọkùnrin tún ń bọ́ ọkùnrin ẹgbẹ́ sùn, obìnrin tún ń bóbìnrin ẹgbẹ́ sùn ní ohun tọ́lọ́run ṣe léwọ̀. Wọ́n fàtò nọ́ọ̀sì òun dà. Ẹ dákun, adùn olówó àánú ẹ̀. Ṣé ẹ̀ ń sọ pé Ọlọ́run ọba kò mọ nǹkan dání sí ni? Ọlọ́run ní akọ àti abo, ohun tó sọ nìyẹn. Ọkọ wa ní bí pé kí ni náà? La hawla wala quwwata billah. Ṣìnà yín lágbára gan ni o. Ọlọ́run kọ́ ọkọ̀ ṣìnà náà. Ká tó wá sọ pé ẹ kọjá abúlé ṣìnà bọ́ sí abúlé pé aburú tó burú ju aburú lọ, ọ̀nà bẹ́ẹ̀ lẹ́tún gbà fi ṣe kọkùnrin máa fẹ́ ọkùnrin. Àwọn ẹlòmíín wá da lára tán, ọkùnrin ni o, ó mú rẹ̀, ó yí rẹ̀ padà pọ̀ láwọn abẹ́rẹ́ òṣì, àwọn nǹkan tán ṣe yẹn, ó padà nọ́múnú gbèsè ayé ẹ̀, òun náà nídìí ó sọ abẹ́ ẹ̀dí abẹ́ kíni, abẹ́ obìnrin. Yà pé bọ́lọ́hún ṣe dá kọ̀ kò tẹ́ lọ́rùn. Inna lillahi wa inna ilayhi raji'un. Bó la ń lọ jàmọ́ ṣáyé yìí báyìí náà, gbogbo ẹ̀ náà kọjá bí owó owó yìí náà. Jàmọ́ ẹ̀yẹ ká fọra. Ilé ìwé bàjẹ́ gan o, ó bàjẹ́ gan. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣọ́ ilé ìwé tó fẹ́ gbọ́mọ sí. Ìhun tó fi bàjẹ́ ni pé àwọn ẹnìkan wà ní tiwọn sẹ́, àwọn ti kọ́ ìbàjẹ́ yẹn, ó ti wà lára fún already, àwọn ti di kìnìún nú ẹ̀. Ọmọ tiẹ̀ wà ní ẹran ewúrẹ́ tó fẹ́ lọ sáré, àwọn ta ni àwọn kìnìún. Kìnìún ó gbé jẹ, wọ́n kọ́ ní ohun tó yẹ kí wọ́n kọ́. Ẹ wá wò kí náà ń ṣe lénìí. Tó bá wá síléèwé, mini jeep ní kò wọ̀, kò gbọ́dọ̀ kọjá kí ni kókósẹ̀. Ṣọ́fìsì lé yẹn náà. Bí wọ́n bá fẹ́ mú hijab wọnú léèwé, wọ́n ní kó yọ kó lè rí complain ìmú àṣìṣe lẹ̀ ni. Òfin kọ́ lé yẹn. Gbogbo àwọn kan yẹn káṣọ èṣù ni. Wọ́n wà ní kọ́mọkùnrin kakí ọba àwọn gbà mí sẹ̀, gbogbo ọmú ẹ̀ báyìí ní oṣù kìíní yóò dà sílẹ̀ lẹ̀. Gbogbo àwọn wàsáìlì àtẹ̀gùn yẹn kọ́, òun ní ń jẹ́ kí ṣìnà kó ṣeé ṣe ní ìfà òsì. Tí àwọn bá ti wá rí nǹkan gbogbo gbàṣẹ́ mọ́ gravation servo, èyí ọ̀lọ́pọ̀ ló máa ṣiṣẹ́ ń gbogbo gbà. Báwo ní ṣe débẹ̀? Báwo ní ṣe débẹ̀? Báwo ní ṣe débẹ̀? Ẹ ká máa ṣọjà máa kọ́lọ́mọ bá láàrin jùlọ kó bá tún àwùjọ wa ṣe. Ẹ̀yin tẹ́ dá iléèwé lẹ̀ tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ dákun, ẹ fi òfin Islam fi ṣe. Ẹ bá fi ṣiṣẹ́, ẹ ràdùn níbi ìrádùn yín sẹ́, ẹni tí kì í ṣe mùsùlùmí gan yóò kọ pé àá tó bá jẹ́ bẹ́ẹ̀ kíní ìdáǹgbà náà. Nítorí pé òbí kan tí kì í ṣe mùsùlùmí sẹ́ kò ní wo láyé ń pé kán fi ìròyìn ṣìnà fi ìròyìn ọmọ ti tòun, ṣùgbọ́n lè fi ìròyìn pé kí ni ọmọ náà ń kọ́, àá ó wà très belle, mọ́mú wa normal jáde. Ìmúra tí wọ́n ní ẹ̀hún, ìmúra Mẹ́ka fi gbogbo gbáyà lẹ̀ normal jáde, àmọ́ kò lè gbà láyé pé kó bá ṣe kí n kó di oníṣìnà. Kò sì máa ń pé kí ni gbogbo àwọn ìmúra tóun autorisé fọmọ yẹn sẹ́, òun ń sun lọ bí tí ó ti rí ṣìnà ṣe ni. Torí táwọn yẹn bá rí, ojú wọn wà lára ẹ̀. Wọ́n bá wá jẹ́ mùsùlùmí tó pa ọgbọ́ ẹ̀ mọ́, tẹ́ padà wá rí pé à ń sèso rẹ̀ ńkọ́, wọ́n rí pé àṣọ náà tó yẹ ká gbà ní tọmọ fún ní di oní ṣìnà mọ́ wa lábẹ́. Àbá ṣe bẹ́ẹ̀, àwùjọ wọn mọ̀ bàjẹ́ fikùn náà ni. Kódà nínú ìbàjẹ́ tó mọ̀ bàjẹ́ fikùn ní pé kí ni, lókè ìgbà tá a bá ti ń tẹ̀síwájú ní ṣìnà ńkọ́, òṣì ó mọ̀ lé sí i, àmọ́ wá gbọ̀nà tí ojú wọn haram láfi máa jẹ, láfi máa mú láyé. Nítorí pé Ọlọ́run bínú sáwọn kan bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run mọ̀ lápá, yóò máa lé arzikì jìnnà, halal arzikì ò ní sí mọ́, owó ra ni ó mọ̀ wà. Ẹ wá wo lónìí, owó kí la fi ṣe ṣìnà lónìí jù? Owó ń pa lọ́jà lè àgbáyàn àbá apàyàn, àwọn owó bẹ́ẹ̀ la fi ṣe ṣìnà jù. Lọ sí bivet, yóò mutí, yóò jẹ ẹran, yóò gbóbìnrin ọ̀yá. Ǹjẹ́ ìbínú Ọlọ́run ti sọ̀kalẹ̀ báyìí nísìnyí lódodo? Ìwọ tó wá jẹ́ni tó ń gbáyàn, tó ń jalè síyàn, ṣé wọ́n lè jí owó tiẹ̀ náà? Ìwọ tó ń pààyàn fi náwó lọ́wọ́, ṣé wọ́n lè pa ọ́ náà fi náwó lọ́wọ́? Ẹni tó pa tó fi náwó lọ́wọ́ lápèjúwe nísìnyí kan níwọ̀n náà pa bẹ́ẹ̀, ṣé dùnú ni fún ẹ? Láfi rí pé lópin ìgbà tá bá ti ń hu àwọn ìwà ìbàjẹ́ kan sẹ́, ìbàjẹ́ náà máa wá bí ìbàjẹ́ mi lérí pé kí ni ìbínú Ọlọ́run bá ń sọ̀kalẹ̀. Ọba àwùjọ jẹ́ ìjọmọ́. Ẹ dákun torí tọlọ́run, ẹ ká mójútó àwọn ọmọ wa, ká mójútó Ìsìlámù wọn dáadáa, ká fi òfin Ọlọ́run bá fi ṣe ẹ ká fi ró ilé wa lára àwọn ọmọ wa níbi àwọn ìwọ̀ kíwọ̀ tí wọ́n ń wọ̀ ń pé kẹ́kọ̀ọ́ mẹ́, láti fi ìwọ̀ dáadáa fi pààrọ̀ ẹ̀, Lẹ́ni tí ó sì mójútó ọpọlọ wọn dáadáa ń pé ìwọ̀kíwọ̀ yìí ò kìí ṣe ọ̀làjú o, ọ̀dìjú ni o, àìríran tó ni. Tá a bá ṣe bẹ́ẹ̀, irọ́ la pa, a lè rọ́nà gbà. Ǹjẹ́ ló máa jẹ́ àwọn àkọ́bá fún wa láti débi kíni, débi tá a lọ. Kọ́lọ́n kó dúró tí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fi wálẹ̀. Nínú ọlá tó wà fún gbé kíyàn ní ifatu nafs níbi alfarj, bí abẹ́, òun ni pé ó máa bẹ ní abẹ́ àga àràṣẹ Ọlọ́run bọ́lá kìyàmà. Sab'atun yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluhu. Nínú ìkíni wa rajulun da'athu imra'atu dhatu mansib jamal faqala inni akhafu Allah. Kárí gbé kíni ọkùnrin báyìí, obìnrin gbégbé lábájá wa bá mi ṣe ṣìnà, padà ní inni akhafu Allah, ṣìnà yẹn fi yẹn lẹ̀. Ta ló pè? Obìnrin kàlítẹ́ o, dhatu mansib, ó ní ipò tó ga, mínísítì ló jẹ́, mílíàdẹ́ ló jẹ́, kìnnì kan, wa jamalin, Ọlọ́run tó wá bùn lẹ́bùn, ó yáyè gidi. Ǹjẹ́rú obìnrin bẹ́ẹ̀ lè pè yẹn pé wá ṣe ṣìnà tó ní òfẹ́ ṣe? Àyàfi kó jẹ́ ní tó ní kí ó jẹ́ àfíf, ifatu nafsi wà pẹ̀lú ẹ̀, ló fi ní inni akhafullah, ń payà Ọlọ́run. Ah, Ọlọ́run kókó ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe o. Mọ́tàbà ńlá ni tíyẹn gbọ́dọ̀ gbìyànjú gbé báwo ní ṣe débẹ̀ nínú gbèsè ayé gbogbo àwa tá a ti kọlù láyé wa, ẹ ká gbìyànjú báwo la ṣe nípinnu kí ní báyìí padà, tá a sì túbá nípa gbogbo èyí tá a ti sẹ́yìn tẹ́lẹ̀ rí. Bá túbá túbá tó tọ́, tá jìnnà sí. Kọ́lọ́n kókó ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá lè bá òun mójútó nǹkan méjìlá rẹ̀, òun fọwọ́ sọ̀yà àlùjánnà fún. Kí ni nǹkan àkọ́kọ́? Ẹni tó bá lè ṣọ́ ihun tí ń bẹ láàrin irùngbọ̀n ẹ̀ méjèèjì, ahọ́n òun ni ọ̀hún bebebebebebebebe, kò sí ohun tí ó lọ sọ, eléyìí burúkú, ó fẹ́ gbálẹ̀ ni, olùsí ni ẹ́, kíní. Mùsùlùmí tòótọ́ tó ní làákàyè ó gbọ́dọ̀ ṣọ́ra. Wọ́n nínú tá a fi mọ ní làákàyè ní kọ́rọ̀ ẹ̀kún mọ níwọ̀nba. Ṣùgbọ́n tó ní làákàyè tó ṣẹlẹ́ṣẹ̀ ọ̀yọ̀ kan, ó ṣẹ́ ni o, tí nǹkan orí ti pa yín pọ̀ rí, ẹ̀ṣẹ̀ ọ̀kan tó wá ṣẹ́ yẹn, ah, olòṣì, lérí burúkú ni ẹ́, onígbádùn ayé, ìyẹ́ fi ẹbọn kìíní kan, wọn tọ́jú ẹni. Wọ́n á rojọ́ sàn ẹjọ́ kàrán kalẹ̀, ó tún mọ̀ wá ní ẹ̀mí pé kíni, ah, badal kìámà ń gbà lọ́dọ̀ ẹ o, gbogbo ẹjọ́ tó rò ń kọ́. Òun mú ẹ̀kan kalẹ̀, wọ́n mú sẹ̀kán kalẹ̀, gbé ẹ̀ kó ṣe làákàyè pé kíni, ah, mo ti di ọ̀daràn níwájú Ọlọ́run ọba, ó yẹ kí n túbá. Ahọ́n yìí, ibi tí ń gbé wa lọ, ibi tí ahọ́n ń gbé wa lọ, ibi tí ń gbé wa lọ, apá wọ ò lè ka. Wọ́n lè má sọ̀rọ̀ kalẹ̀ báyìí, sọ̀rọ̀ wípé hey, kí lè sì gbọ́ Ọlọ́run bá gbọ́ eléyìí mọ́ Ọlọ́run ọmọ rú bẹ́ẹ̀ níbi ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ ìtàn ńláńlá tí ò lè parẹ́ lọ́kẹ́ni tó bá sọ fún ìyàfà ní Ọlọ́run bá nìkan ṣo, kọ́lọ́n kó ṣe wà lẹ́ni Ọlọ́run. Ǹjẹ́ Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá lè sọ fóun kọ́ ahọ́n ẹ̀ níbi ìsọkúsọ, ìyẹn sọ ohun tí ò dá sí ẹni, à ṣé kò sí tó fi sọ nǹkan báyìí? Fàyí sọ bẹ́ẹ̀, Ìsìlámù kọ́ wa bẹ́ẹ̀. Ǹjẹ́ ó ti parí ọ̀rọ̀ yẹn náà? Eré ò pé ṣé ò sí o, dákun má bínú. Ọlọ́run pé gbogbo ńlá káyìí ṣẹ̀rú ń tọ̀hún sẹ́ yóò mọ̀ kú sára bí a àwọn eléyìí lọ́pọlọ, wọ́n mọ ohun tán ṣe. Nǹkan ẹlẹ́kejì, Ànábì ní gbogbo ẹnikẹ́ni tí ó bá lè sọ ohun tí ń bẹ láàrin ìtàn méjì fóun, òun náà ní kíni, abẹ́ wa, òun fọwọ́ sọ àlùjánnà fún, òun fọwọ́ sọ ẹ̀ fún. Jẹ́ nǹkan méjì nǹkan láti máa ṣọ́ ní gbèsè ayé wa, abẹ́ wa lẹ̀. Jẹ́ tá a bá ṣọ́ ńkọ́, sábàbí kan ní tá a fi rí àlùjánnà Ọlọ́run bá wà ní ìrọ̀rùn, kọ́lọ́ mọ́ṣẹ́ wa ní orí ibú. Ǹjẹ́ ni ohun tí ó ràn wá lọ́wọ́ tí infat nafs tí ó fi wà fún wa nípa ohun táwí tí ó ní jẹ́ ìgbégidínà náà ni jama, ká máa rẹ ojú wa ńlẹ̀ ní gbogbo ìgbà, ká sì máa wọ hijab wa dáadáa, ká sì máa dà ní àká tó wọ̀ o, gbé hijab tí mo ń wọ̀ o lillahi rabbil alamin, òfin tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ni, imtithalan li amrillah, imtithalan sunnati rasulillahi sallallahu alaihi wasallam. Ká máa lẹ́mìí bẹ́ẹ̀, dákun tó tọ́ Ọlọ́run, ká máa lẹ́mìí pé kí ni, ah, ọmọbìnrin náà gbà tí mo rí inú hijab náà báyìí, hijab wù mí lẹ́ẹ̀kan náà, torí tí ẹlòfín wọ̀ o, kò tó àníyàn ṣe mẹ́, kọ́lọ́ kọ́kọ́ ní kọ̀ọ̀kan wa máa ṣe. Jagun lọ́mọ ṣọ́ àríyàn dáadáa. Ẹ̀rí kí a máa gbìyànjú láti wọ hijab ní hijab tí yóò balẹ̀ dáadáa, kọ́lọ́n kó dákun kó kọ́ni kọ̀ọ̀kan wa máa ṣe. Ká gbìyànjú tẹlifíṣíọ̀n Tẹlifíṣíọ̀n, tẹlifíṣíọ̀n, bàbá ìyá, ṣọfẹ́ jèrè ọmọ, ọ̀fẹ́ rí ọmọ gbẹ́jọ́ láyé, ọ̀fẹ́ fi ọmọ fi ṣe ìrànyàn níwájú Ọlọ́run, ẹ ṣọ́ra sí ṣáfí tí wọ́n ń wò, nǹkan kan wà nú ẹ̀hún fìlẹ̀tàn tẹ́ ń wò, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Fíìmù Yorùbá tẹ́ ń wò, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ń wò kíwo, ìwòkiwò ní súnni débi ìṣekíṣe, òun ní súnni débi kíni láì ní ìfàtú nafs, ìsá fún kíni tọ́lọ́run ṣe léwọ̀, òun ní súnni débẹ̀ o. Pọ̀táàbù tí Ọlọ́run jogún fún ẹ, masul, Ọlọ́run bí lálẹ́ kìámà o, kí ló fi ṣe? Gbogbo pọ̀ náà tó wọnú ẹ̀ pátá, Ọlọ́run kò ṣàlàyé rí gbogbo ẹ̀. Bó ṣe ń juná kí sáwọn èèyàn, Ọlọ́run rí gbogbo ẹ̀ o. Gẹ́lá bẹ́ẹ̀ nǹkan, ẹ dákun tó tọ́ Ọlọ́run ọba, pọ̀táàbù fún àwọn ọmọ tí wọn ò tí ì ní irinṣẹ́ tá a fi ń lò ó, má rà á fọ́ ọmọ fi ṣe pẹ̀lẹ́sì fún mọ́ngbà tó bá gba báàgì tó bá pèsè kọ́lẹ́kọ̀ọ́ bá ṣe ń lò ó tó gbé fún, jẹ́ kó mọ̀ fi Ọlọ́run lára ẹ̀ tó gbé fún. Ẹ ohun tó bàjẹ́, ọmọ mi ọpọlọ ẹ bàjẹ́ síbẹ̀, kò mọ̀wé, kò mọ kéwú, ẹ̀sìn òye sí, ó wá di alárùn pé tí ò bá rí pọ̀tábù ohun tó yẹ kó wò nínú ẹ̀ lójúmọ́, yóò máa ṣàìsàn gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Àìsàn ni yóò máa ṣe, kò ní gbádùn ayé. Lábẹ́ bẹ́ẹ̀, dákun tó tọ́ Ọlọ́run, àwọn kan yìí báyìí ńkọ́, ọba àwùjọ wa jẹ́. Wọ́n ní tó bá ní eré burúkú ńlé ẹ̀, kò ní mọ́nú lé ẹ̀ nìkan, ó kó jáde náà ní bọ́mọjọ́ 8, ọmọjọ́ 7, ó kó jáde náà ní. Ìkójáde yẹn ó fi kọ́ aburú náà kí ni àwùjọ. Ǹjẹ́ tó bá wá hàn sáyé, ta ló ṣe? Mùsùlùmí ni. Kí ló ṣe yẹn? Ó fi epo tí ò da fi yí Ìsìláàmù ní ara. Ta ló fà? Ìwọ àti bàbá tó bí ẹ, àti ìyá tó bí ẹ, àtàwọn tó rò pọ̀ mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan, ọ̀làjú tó yàtọ̀ sí Islam ṣe ká jìnnà sí. Gbogbo àwọn èdè tí ó da tán gbé kó lóyìnbó wálé, ká jìnnà sí. Ń pé ọmọ sì ká ọmọ mọ́ kínní, ọmọ gbọ́ ìjà gbogbo gbà kínní kankan kan, pé kó wọ nǹkan sẹ́mp, kó gbatẹ́gùn sára, láti inú sàárè o, láti inú sàárè tó fi bọ́tìlá tẹ́ níbẹ̀, òfin Ọlọ́run ló múlò láyé o. Ìjáàbù náà máa múru ẹ, ọkàn yẹn bá ti mọ́, ẹ wọ́n bí kò sí ẹnìkan tó kẹ́ ń mọ́ láyé tí ó kúrò hijab láti wọ̀, kò sólúwẹ̀ gbọ́kẹ́ mọ́ ló tọ́ fọlọ́run, wàláhì kò sí. Gbọ́kẹ́ mọ́ tó tọ́, gbọ́kẹ́ bá ti mọ́, ẹni gbogbo lóhùn burúkú ni. Ẹni tọ́kẹ́ bá dọ̀tí ní ó sọ pé hijab mọ́ mọ́rù tọ́rọ àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run bá ní tí Ọlọ́run ní kájẹ ká mú láyé, ṣe bó pàṣẹ ni ó ṣe kọ́ sílẹ̀ méjì ni oúnjẹ náà ṣe máa fà wàhálà sínú ara, ó sì ń kó yẹn jẹ. Ọlọ́run wá ní gbogbo nǹkan láyé fi kẹ́yìn, ẹ̀bù hijab, ẹ̀bù mọ́lẹ̀ dáadáa, kẹlẹ̀ bá wa protégé kí nǹkan kan mọ́wọ́ yín lára. Wá ní kí ni máa múru rántí ooru nù sáré. Ọlọ́run ló pàṣẹ o. Mo kà ní pé ìyá ẹ̀ pẹ́ láṣẹ o tẹ̀lé, bàbá ẹ̀ pẹ́ láṣẹ o tẹ̀lé, ọkọ ẹ̀ pẹ́ láṣẹ o tẹ̀lé, ẹ̀wẹ́ pẹ́ má ẹ̀ va mọ́, má tún dán wò mọ́ pé Ọlọ́run pẹ́ láṣẹ, ó ní nǹkan kan wà nú àṣẹ náà. Ọlọ́run kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe èyí tí a sọ lẹ́nu Ọlọ́run má ṣe ní aṣọ gbẹ̀yìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Abẹ́ Ọlọ́run bá alẹ́ kí ọlá fún gbogbo alátòkè délẹ̀, alágbára kan Ọlọ́run bá lágbára, Ọlọ́run kọ̀ọ̀kan wa máa ṣe o. Kò sẹ́ni tí ò sí nínú àwa burú yìí, kò sẹ́ni tí ó lè kọlù. Gbogbo àwọn tó kọlù pátá látòkè délẹ̀, Ọlọ́run kó bá fọ ọmọ kó nínú ẹ̀. Àwọn tí ò tí kó sí, ọlọ́mọdé kó sí láéláé. Àmọ́ kó sí náà ni ká máa sá eré ń pé báwo làwọn ṣe rí ìyọ́nú Ọlọ́run bá gbà, báwo làwọn ṣe rí àánú Ọlọ́run bá gbà, báwo làwọn ṣe tó bá síwájú Ọlọ́run bá. Ọlọ́run kó fọ̀ náà fi hàn wọ́n kan nípa burú ni, kán sì tó bá síwájú Ọlọ́run ọba náà. Kọ́lọ́n kó wá ṣe èmi àti ẹ̀yin ní ẹrú Ọlọ́run tó pé títí kalẹ̀. Wala àánú Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.